Ó dáa kí èèyàn máa gbé kíláàsì o. Ooo. Nígbà táwọn akọ nǹkan tán ní ká sọ ìtumọ̀ rẹ̀ wá, ká yí sí Yorùbá tí wọ́n á mọ̀ báyìí nítorí Ọlọ́run. Tí mo wá joyè a lè kà mọ́ lè tú. Ah! Ah! Ooo, àti ń padà jèrè pé ń gbé kíláàsì ńjọ́ kan, ìwọ Ọlọ́run. Kò sí sẹ́ni tí mo lè lọ bá báyìí. Gbogbo wa làjọ gbé kíláàsì, àjọ rìn gbórí bí mo lọ bógun gbé, igbó rínrìn tí ń fọ́ ọ lórí. Àṣìṣì rè, akérèmọgbó rìn ló kọ rẹ. Tá mo fẹ́ lọ bá báyìí, ìwọ Ọlọ́run. Ah! Ooo, ó ti wá sú mi o, ìwà mọ nǹkan tó kàn lọ́rọ̀ mi báyìí o. Ah! A kàn kọ nǹkan sí Yorùbá lásán. Mo wá ká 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 ìwà rí tú.
You be mumu. You think say you dey wise? You are a mumu man.
Kí a gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu, àwí ìgbọ́ yín máa ń pọ̀ jù. Ṣé báwọn bàbá yín láyọ̀ nílé? Àlá o, mo ti bẹ̀rẹ̀ ìdílé o. Sáré dọ́dọ̀ ya ló fi bẹ́ẹ̀. Ó dilé kí ẹ gbọ́rọ̀ sọ́kẹ́. Ǹlẹ́ o, arákùnrin?
Ẹ ǹlẹ́ bàbá o.
Ṣé ò sí?
Kò sí. Wò ó.
Mo rí ọ̀tọ̀ ranjú mọ̀wé láti.
Wọ́n ní akọ ìtumọ̀ nǹkan wá school ní jàre, kò lè yé ń jàre bàbá, kò lè yé.
Sọ fún mi, èmi náà kàwé díẹ̀, mo jáde.
Bàbá bẹ́ẹ̀ bá kàwé yóò lè yé.
Mo jáde primary
Kò síbi tí n tí wá yìí dé. Mo wá dé Facebook, mo wá dé Instagram, kò síbi tí n tí wá túmọ̀ rẹ̀ dé, kò sẹ́ni tó.
Fúnkẹ́.
Bó wàá ló ṣe fẹ́ yé yín?
Kà á jẹ́ ń gbọ́, èmi náà lọ school díẹ̀.
Wọ́n ní tí n bá ká máa kà á, ká wá kọ ìtumọ̀ rẹ̀ sábẹ́ rẹ̀.
Wọ́n ní kẹ́kọ̀ọ́ Yorùbá rẹ̀.
Yorùbá rẹ̀.
Kọ́ fún mi tí ń gbọ́.
Ó dáa, mo mọ̀ pé padà tẹ́ náà ni. Torí mo ti lẹ́ẹ̀ lè mọ̀, ẹ lẹ́ẹ̀ mọ̀, kò sí wàhálà, ẹ jẹ́ n kà á fún yín.
Kà á fún mi kí n gbọ́.
One day,
Ọjọ́ kan,
I go to market.
Mo lọ sọ́jà.
I buy vegetable.
Mo rẹ̀fọ́.
My vegetable have two ear.
Ẹ̀fọ́ mi létí méjì.
Kí lẹ wí, bàbá?
Ẹ̀fọ́ mi létí méjì.
He shock you.